Ah, Kẹ́mi, ṣé pé lóòótọ́ ni pé ó ti lóyún? Ah, nígbà tá à ń ṣe kíláàsì níjẹta tí mi ò rí ẹ, torí mi náà tètè wọlé school padà nígbà tá a bọ́ SS2. Mo wá ń béèrè ẹ lọ́wọ́ Kíkẹ́ lọ́mọ láti bí ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, kò ṣáà fẹ́ sàn kankan fún mi. Mo ṣáà fura pé ṣèṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀. Ìgbà tó wá di lánàá, mo wá tẹ̀ lọ́fun dáadáa pé kó sọ̀rọ̀. Ó wá sọ fún mi pé ó ti lóyún. Mo ní mi ò gbàgbọ́ o, pé kó mú mi dọ́dọ̀ ẹ̀ gangan gangan. Ah, ìgbà tí mo débí ìsó yà mí lẹ́nu. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe? Ah, Ọmọlára, mi ìdá ẹlẹ́bi o, torí bó ṣe bí mí sìn pé báwo mo ṣe ṣe, ó jọ pé kí n máa sọ òdì ọ̀rọ̀ sí ẹ, ṣùgbọ́n mi ò lè dá ẹ lẹ́bi. Ìdí ni wípé èmi náà ni mo gọ̀. Ṣé o mọ̀ wípé látìgbà tá a ti wà ní JSS 3 lẹ ti máa ń bú mi pé mi ò já sí, mò ń ṣe bí arìndìn? N bá ti mọ̀ kí n ti máa ṣe bí arìndìn yẹn lọ. Ẹ́ mo wá fẹ́ wò wá pé mo já sí nísìnyí, ṣe irú ibi tí mo bára mi. Mo ń ṣe bí arìndìn látara pé mi ò ní ìyá, mi ní bàbá. Ẹ ṣáà mọ̀ pé kékeré ni bàbá mi ti kú. Ìyá mi tó tún wá ń tọ́jú mi náà ló tún kú ní bí ọdún 4 sẹ́yìn. Àbúrò ìyá mi tó jẹ́ ẹ̀gbọ́n mi tí mo pè ní àǹtí mi, àǹtí mi yẹn, òun ni mò ń gbé lọ́dọ̀. Gbogbo yín náà dẹ̀ mọ̀ wípé òun náà dálé mọ́ṣú, ó ń mánéjà rẹ̀ ní tó fi ń sanwó ilé ìwé mi. Òun mo ṣe ránṣẹ́ bí mo yẹn ń ṣe yẹn o. Tẹ bá ní ẹ fẹ́ lọ ibì kan, màá ní mi ò lọ. Tẹ bá ní wọ́n ṣe party ibì kan, màá ní mi ò lọ. Àwọn Ọmọlára ó pẹ̀lẹ́ ni tó sọ̀rọ̀ tó bú mi títí títí títí. Ẹ ṣáà ní wọ́n fẹ́ ṣe party Valentine ní oṣù kejì ọdún tá a wà. Ṣé Valentine party tá a ṣe ní ilé social private ló ń sọ? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n wípé oṣù kẹwàá la wà. Ọjọ́ yẹn tó mú mi lọ yẹn, ṣé o rántí bọ̀bọ́ ọ̀rẹ́ social private wa tó wá bá ẹ pé kó bá òun bá ẹ̀mí sọ̀rọ̀, tó wá sọ pé kí n lọ bá? Ṣé o rántí? Nígbà tá a dé ta lọ́jọ́ yẹn, ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo kó gbé ìgò kan lọ́wọ́, ìgò ọtí kan tó mu? Mi ìmọ̀ nǹkan tó ṣàṣẹlẹ̀, ó ṣáà mi mọ̀ ṣá, ó ṣáà ní mú nínú ẹ̀mú dẹ̀mú. Ẹ bò ó ṣáà rí pé méjì jọ sọ̀rọ̀ ń ta ìdẹ̀ pé kẹ́ tó wọlé. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Bí mo ṣe mọ ọtí yẹn tán, ó wá ní òun bọ̀. Ó wá padà wá síbi tí gbogbo yín wà, wá gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ẹ̀gbọ́n kan tó gbé wọn wá yẹn. Mi ìmọ̀ bóyá ẹ̀ńkó ẹ̀ ní ṣá. Ẹ mo rántí. Ó wá sílẹ̀kùn, ó ní kí n jókòó pé ká má bàa dúró pé ká lè sọ̀rọ̀. Ó dẹ̀ sílẹ̀kùn ibi driver side, ó dẹ̀ bọ́ sẹ́yìn ọkọ̀, òun náà jókòó, mo dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́. A ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣóore kò yé mi, bóyá ìmọ̀ kan mi ni o, mi ì mọ nǹkan tó ṣàṣẹlẹ̀. Àsìkò tí mo wọlé sẹ́gbẹ̀ẹ́ yẹn lórun ti ń kùn mí bákan bákan, kò yé mi ṣá. Nǹkan tí mo ṣàkọrí ni pé láàárín kan mo rí ẹ tó wọ́ bọ́ síta, bóyá ó wá wá mi ni mi ò mọ̀. Ó ṣáà ní kí n má sọ̀rọ̀, kí n má jẹ́ kí wọ́n mọ̀ yìí pé mo wà nínú ọkọ̀ pẹ̀lú ẹ̀. Mi ì ṣáà mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n gbà mo délé lọ́jọ́ yẹn, mo mọ̀ pé nǹkan kan ti ṣe mí lójú ara, kò yé mi. Mi ì wá lè sọ̀rọ̀, mi ì mọ bí mo ṣe fẹ́ sọ fún ẹ̀gbọ́n mi. Ìwọ náà dẹ̀ ni mi ì lè sọ torí ojú tiẹ̀ kàn ń tì mí, kò yé mi, kò yé mi rárá. Lóòótọ́ ni nígbà mo dúró títí tó pé wákàtí 2 tí mi ò rí ẹ, mo wá ní àá ń bo lo wà? Òun mo fi bọ́ síta yẹn. Lẹ́yìn tí mo tún bọ́ síta yẹn, mo tún padà lọ jókòó, mo tún padà jáde lẹ́yìn tó tún pé wákàtí 3 o. Ṣé pé ní mọ́tò lẹ́wà? Ṣé ó sun ní wákàtí 3 tó ń tó? Ṣé orí Ọmọlára, kò yé mi. Kódà mi ì mọ̀ wípé mo lo wákàtí kan gan nínú ọkọ̀ yẹn pàápàá, torí nígbà tí mo wọlé tí mo jókòó, kò tí ì ju 20 ìṣẹ́jú lọ tóorun yẹn fi gbé mi lọ. Mi ì rántí nǹkan kan mọ́, kò yé mi títí tílẹ̀ ọjọ́ yẹn fi ṣú di ọjọ́ kejì gan, orí kan fọ́ mi ni. Kò yé mi o. Ṣé pé ó bá ẹ ní àjọṣepọ̀ nínú ọkọ̀? Torí nǹkan tó ń sọ yóò yé mi. Ó kò yé mi náà, ṣùgbọ́n ó dá mi lójú pé ó bá mi ní àjọṣepọ̀ tí mi dẹ̀ mọ̀ sí, torí ní ọjọ́ yẹn gbogbo ojú ara ló ń dà mí láàmú, ló ń kan mí. Mi ìwà mẹ́ni tí mo lè bá sọ. Ah ah, Kíkẹ́ lọmọ, ìwọ́dẹ̀ wa lanúlẹ̀ látàrọ̀ ta fi ń sọ̀rọ̀, orí nǹkan kan sọ sí. Ẹ o Ọmọlára, mo lanúlẹ̀ torí mi mọ nǹkan tí mo lè sọ sí ni. Yóò yà mí lẹ́nu, kódà mo ti gbàgbéra mi sórí ìdúró. Ah, Kẹ́mi, bọ́ọ̀lù ìfẹ́ ṣe léyìí sí? Wò ó, mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi ti sọ fún mi pé tí mi bá kúrò nínú ilé, pé òun máa lé mi dànù pátápátá ni, pé òun ò lè máa bọ́ mi kó máa bọ́ oyún inú, kí n lọ wá ẹni tó lọ́mọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, mo lọ bá social private ní ọ̀sẹ̀ tó kọjá, mo ṣàlàyé fún un, ó ní à pé òun ti bá ọ̀rẹ́ òun sọ̀rọ̀, ọ̀rẹ́ òun sọ yìí pé èmi àtòun o, akọ̀jọ́ ń sọ̀rọ̀ ni, òun ò ṣe nǹkan kan fún mi. Kó ó rú mi lójú. Mo dẹ̀ mọ̀ pé mi ò súnmọ́kùnrin kankan, àfi ọjọ́ yẹn náà nìkan mi àtọkùnrin kankan ò tiẹ̀ jọ jókòó báyìí kátẹ́ ní bóyá ó máa ń toro mọ́yàn tí ẹ̀ bá jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Gbogbo yìí náà kúkú mọ̀. Ẹ́ mo ṣe léyìí, mo ṣe tẹ́ o, mo ṣe léyìí, mo ṣe dárùn sú mi o. Ah, láyé mi o. Àwa tá à ń lọ party gan, gbogbo gbàgbọ́n ló léyìí ò ṣẹlẹ̀ sí wa rí. Ó ṣe wá jẹ́ ìwọ tá a kò mú jáde lọ́jọ́ kan. Ah, eléyìí ga o. Wò ó tẹ̀ ti sú mi báyìí, bẹ́ẹ̀ mo fẹ́ lọ pokùnso. Ah, Kẹ́mi, má ṣe bẹ́ẹ̀ o. Jẹ́ ká bẹ́ẹ̀ wá bẹ àǹtí ẹ̀ o, kó tiẹ̀ jọ, kó jẹ́ kó bímọ ìwà lọ wáṣẹ́, wàá máa tọ́ ọmọ ẹ̀. Ohun tí àwọn ọ̀rẹ́ girama Olúwakẹ́mi fà sí rèé o. Olúwakẹ́mi jẹ́ ọmọ òkú ọ̀run, àwọn òbí rẹ̀ méjèèjì ò sí láyé, ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ló ń gbé. Ẹ ti gbọ́ àlàyé síwájú ohun tó ṣẹlẹ̀ láàárín wọn. Nígbà tó di ọjọ́ kejì, ẹ̀gbọ́n rẹ̀ tó ń gbé lọ́dọ̀ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní múlù àlùpa lójoojúmọ́. Láti ìgbà tí oyún náà ti wà ní oṣù 6 ni ẹ̀gbọ́n rẹ̀ ti máa ń lù alùbọ́lẹ̀. Ó lù ú títí ní ọjọ́ kan, ọmọbìnrin yìí rí ẹ̀jẹ̀ ní ara. Ó tún mú lọ ilé ìwòsàn, wọ́n tún fún ní oògùn. Nígbà tí oyún ìpé oṣù 7, ó lù ú ní ọjọ́ kan tó jẹ́ pé ibi tí Olúwakẹ́mi ti ń gbìyànjú pé kóun tiẹ̀ sá bọ́ta nínú ilé, ó yọ̀ ṣubú, ó fi ikùn rẹ̀ délẹ̀, ó sì dákú lọ. Wọ́n gbé Olúwakẹ́mi dé ilé ìwòsàn. Bí wọ́n ṣe gbé Olúwakẹ́mi dé ilé ìwòsàn báyìí, gbogbo àwọn dókítà tí wọ́n wà lẹ́nu iṣẹ́, gbogbo wọn sáré sí i, bẹ̀ sí ní dùn lọ́tùn lósì. Bí àwọn kan ṣe ń gbìyànjú àti du ọmọ inú rẹ̀ náà làwọn kan ń gbìyànjú àti rí i pé Olúwakẹ́mi lajú. Wọ́n ṣe ìgbìyànjú yìí títí fún odindi wákàtí 3. Wọ́n rí wípé àfi káwọn ṣe iṣẹ́ abẹ.
Wọ́n sáré ṣe iṣẹ́ abẹ pàjáwìrì fún Olúwakẹ́mi o. Wọ́n gbé ọmọ yìí jáde, ṣùgbọ́n wọn ò gbé jáde lóòyẹ̀. Òkú ni wọ́n gbé ọmọ náà jáde. Ó mà ṣe o. Lẹ́yìn eléyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní du ẹ̀mí Olúwakẹ́mi. Kódà ẹ̀jẹ̀ ọ̀rá 4 ni Olúwakẹ́mi gbà nígbà tí wọ́n ṣe ìtọ́jú fún un. Ọjọ́ kejì pàápàá ni Olúwakẹ́mi ṣẹ̀ṣẹ̀ lajú. Wọ́n ṣe ìtọ́jú fún un ní ilé ìwòsàn, wọ́n sì padà sílé. Nígbà tó di ọ̀sẹ̀ kejì lẹ́yìn tí wọ́n ti délé, àwọn ọ̀rẹ́ rẹ̀ wá kí láti ilé ìwé. Olúwakẹ́mi wá ń sọ fún ọ̀kan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ pé, ah, ó mà ṣe o, òun ò ní lè padà sílé ẹ̀kọ́ mọ́ o. Ẹ̀gbọ́n òun ti sọ fún òun wípé léyìí tóun ti lóyún, bó tẹ̀ jẹ́ pé ọmọ náà ti padà, òun ò rán òun lọ ilé ẹ̀kọ́ mọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ó mà ṣe o, ṣùgbọ́n kò sí ohun tí wọ́n lè ṣe. Wọ́n kí, wọ́n sì jáde lọ sílé. Nígbà tó di ọ̀sán tí ẹ̀gbọ́n Olúwakẹ́mi dé, ó kó 5,000 fún un. Ó ní 5,000 tí mo ní rèé o. Ó ṣáà mọ̀ pé èmi náà iṣẹ́ ògì títà ni mò ń tà. Owó róbo díẹ̀díẹ̀ àtèrè díẹ̀díẹ̀ ni mò ń rí lórí rẹ̀. 5,000 yìí, ohun tó o bá rí kó o fi máa tà, kó o fi máa pawọ́dà títí tó fi pàdé ẹni tí yóò fẹ́ ọ. Ìran lọ ilé ẹ̀kọ́ mọ́ o. Ah! Olúwakẹ́mi sunkún. Báyìí o ló ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé rẹ̀ o. Ó lọ síbi tí àwọn olóko máa ń wà, ó ra ọsàn, ó sì bẹ̀rẹ̀ sí ní tà á. Kódà Olúwakẹ́mi ò tiẹ̀ wò wípé ojú ti òun. Ilé ẹ̀kọ́ rẹ̀ tí ń lọ tẹ́lẹ̀ tó ti lọ gboyún nígbà tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ jáde náà ló ti lọ ń ta ọsàn. Ṣe bó rí wípé tóun bá ń gbé ọsàn òun lọ síbẹ̀, yóò tètè mọ́ ọ yá ju pé kóun mọ́ ọ kiri káàkiri. Àwọn ọ̀rẹ́ rẹ̀ náà pàápàá tiẹ̀ wá sí dáadáa. Gbogbo wọn pátá ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n máa jókòó sí, wọ́n á bá ra ọsàn, wọ́n á bá ṣeré láti pé kí wọ́n bá ronú. Ọjọ́ kan, Olúwakẹ́mi pàtẹ ọsàn rẹ̀ síwájú ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bó ṣe máa ń pàtẹ rẹ̀ sí. Àwọn ọmọ iléèwé ò tí ì jáde bírèkì. Òun àtàwọn màmá tí wọ́n ń ta ìrẹsì níwájú iléèwé náà ni wọ́n wà ńbẹ̀. Ní ọkùnrin kan tí ò tí ì ju ọmọ 40 ọdún bá dé pẹ̀lú ọkọ rẹ̀, ó gbé ọkọ rẹ̀ sílẹ̀. Nígbà tí ọkùnrin yìí dé, ó ní ẹ dákun, mò ń lọ sí ọ́fíìsì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí. Olúwakẹ́mi sì mú wọn lọ síbẹ̀, ó padà sídìí ọjà rẹ̀, ó jókòó. Nígbà tí ọkùnrin yìí ń padà bọ̀, ó kí Olúwakẹ́mi, ó ní ẹ ṣé o, mo nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ tẹ̀ ṣe kí mi dáadáa, bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan kan. Olúwakẹ́mi ní ẹ ṣé. Ó sì fún Olúwakẹ́mi ní owó pé kó gbà. Olúwakẹ́mi ní rárá, ẹ má bínú. Olúwakẹ́mi ò gba owó náà o. Kódà arákùnrin náà ní ṣé kò sí arábìnrin? Mo kàn ní kí n fún ọ náà ni, ó wù mí kí n fún ọ torí bí mo ṣe rí pé ọmọ kékeré ni ọ́. Ọjọ́ orí rẹ̀ ò tí ì jẹ́ kó ju àwọn tí ń bẹ nílé ẹ̀kọ́ yìí lọ. Ṣùgbọ́n mi ì mọ ohun tó wá dé tó fi sí ilé ẹ̀kọ́, ọkàn mi kàn tẹ̀ ní fún ọ lówó náà. Ah! Olúwakẹ́mi ní ẹ má bínú, ohun tẹ́ gbà lérò òun dáa, ṣùgbọ́n ṣe eré mi, n ò ní láéláé gbowó lọ́wọ́ ọkùnrin tàbí kí n tiẹ̀ máa bọ́kùnrin sọ pé wọléwọ̀de kan. Ah! Arákùnrin náà ní ṣé kò sí? Ó ní ẹ wò bàbá, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Báyìí ni Olúwakẹ́mi ṣe jókòó. Arákùnrin yìí fẹ́ kí Olúwakẹ́mi sọ̀rọ̀ síwájú, ṣùgbọ́n Olúwakẹ́mi ò sọ̀rọ̀ mọ́ látara pé àjèjì lẹni tó ń bá sọ̀rọ̀ òun ò mọ̀ rí. Ó ti sáré gbójú kò lọ́dọ̀ ọkùnrin náà. Ọkùnrin náà dúró fún ìṣẹ́jú 2, ó ronú pé ah, kí ló lè ṣe ọmọ yìí o? Tọ́ ló bá tẹ̀síwájú, ló bá ń lọ. Ní ìsíwájú díẹ̀, ó rí màmá kan tí wọ́n ń ta ìrẹsì. Ó ní màmá, ẹ dákun, ṣé ẹ mọ ọmọbìnrin tó wà níbí báyìí rí? Ìyá náà ní ah, mo mọ̀. Ah, ilé ìwé yìí náà ló wà tẹ́lẹ̀. Mo dàbí pé àwọn kan fipá fún un lóyún, àmẹ́ni tó lóyún náà. Lẹ́yìn náà, oyún náà ṣáà dànù lára ẹ̀. Látìgbà náà, ẹ̀gbọ́n rẹ̀ tí ń kọ́ nílé ẹ̀kọ́ lòun ò lè kọ́ mọ́. Ah, arákùnrin náà dúró bojú ẹ̀yìn. Màmá ẹ ṣé. Ó wọnú ọkọ rẹ̀, ó sì lọ. Nígbà tó di ọ̀sẹ̀ kejì, arákùnrin yìí wá, ó wá tó wá bá Olúwakẹ́mi pé dákun, ṣé mo lè mọ àwọn òbí rẹ̀? Olúwakẹ́mi ní ẹ dákun, n ò lóbìí láyé, ẹ̀gbọ́n mi sì ti ń tọ́jú mi. Wọn bí pọ̀rípọ̀rí ìyálà ìyá mi dákẹ́ mọ́kùnrin déwájú rẹ̀, àbí tí n bá fẹ́ laná lóye nìkan ní sèrú rẹ̀. Ah, arákùnrin náà ní rárá, o ò mọ́kùnrin lọ pé o fẹ́ fẹ́ ọkùnrin, mo kàn fẹ́ kó mú mi débẹ̀ ni, ó ní oore kan tí mo fẹ́ sí ọ. Olúwakẹ́mi ní rárá, ẹ má bínú rárá, ṣe rí ibi tọ́ra ayé mi tiẹ̀ sì dé, wọ́n sì ń jẹ́ máa wọlé sùn, wọn ò tí ì tẹrù mí ta, ẹ dákun fi mí lẹ̀ báyìí o. Ah, ọ̀rọ̀ yìí ká arákùnrin lára wípé ah, bí ọmọ yìí ṣe ń sọ̀rọ̀ yìí, ìbànújẹ́ tó wà nínú ọkàn rẹ̀ pọ̀. Lẹ́yìn náà, arákùnrin tó lọ bá màmá tí ó ṣàlàyé ọ̀rọ̀ fún níjọ́ tí ó kọ́kọ́ wá, màmá náà ní ń júwe ilé ẹ̀gbọ́n rẹ̀ fún ọ. Báyìí ni màmá yìí ṣe júwe ilé ẹ̀gbọ́n Olúwakẹ́mi fún arákùnrin. Ọkùnrin yìí gbéra, ó di ọ̀dọ̀ ẹ̀gbọ́n Olúwakẹ́mi. Nígbà tí arákùnrin débẹ̀, ó kí wọn, ó ṣàlàyé ohun tó rí àtohun tó gbọ́ àtohun tó fẹ́ ṣe fún Olúwakẹ́mi. Ẹ̀gbọ́n rẹ̀ ní ó wù òun o kẹ́ ẹ ṣe oore yìí fún un. Oore tí arákùnrin náà lóun fẹ́ ṣe fún Olúwakẹ́mi ni wípé òun sanwó ilé ẹ̀kọ́ rẹ̀ títí tí tá fi dé ilé ẹ̀kọ́ yunifásitì. Ẹ̀gbọ́n Olúwakẹ́mi ní ó wù òun kẹ́ ẹ ṣe oore yìí fún un lóòótọ́, ṣùgbọ́n á wù mí kẹ́ ẹ jẹ́ ká pe Olúwakẹ́mi náà kó wà lórí ìjókòó, kẹ́yìn náà wà lórí ìjókòó, ká jíjọ sọ tó bá jẹ́ pé ó ṣe òun láti lọ ilé ẹ̀kọ́. Arákùnrin náà ní kò sí láburú. Ó béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n Olúwakẹ́mi, ó ní ṣé ẹ máa wọnú ọkọ̀ kí n gbé yín dé ilé ìwé Olúwakẹ́mi? Ẹ̀gbọ́n Olúwakẹ́mi ní Ah, ẹ mọ́ bínú o, ayé ti lé o. Kí n wọnú ọkọ̀ báyìí, kí ẹ yí gíláàsì sókè, gíláàsì tí wọ́n fi ń rí ẹni bẹ́ nínú ọkọ̀, kẹ mọ́ lọ pa mí nínú ọkọ̀, ẹ mọ́ bínú. Ah, n ò ní bẹ́ẹ̀ lórí o, ṣùgbọ́n báyìí ṣe dànù, ẹ mọ́ lọ ń gbọ́kadà, ń mọ̀ tẹ̀lé yín. Ah, ọkùnrin náà ní èyí àwọn èèyàn burúkú ṣáà ti ba àwọn èèyàn dáadáa jẹ́ tó kò burú. Báyìí ni ẹ̀gbọ́n Olúwakẹ́mi ṣe gbé ọ̀kadà tó sì ń tẹ̀lé arákùnrin. Wọ́n débi tí Olúwakẹ́mi wà, wọ́n ṣẹ́wọ́ sí lọ́ọ̀kan. Olúwakẹ́mi náà wá bá wọn pàtó ti rí ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n dúró síbi ọkọ̀ arákùnrin náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Arákùnrin náà béèrè lọ́wọ́ Olúwakẹ́mi wípé kí ló ṣẹlẹ̀ sí gangan? Olúwakẹ́mi bá tún sọ gẹ́gẹ́ bó ṣe sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé ní ọjọ́ kan tí wọ́n ń ṣe ayẹyẹ búùnì tó ń pè ní Valentine ni àwọn ọ̀rẹ́ òun máa pè òun kóun wà, òun sì lọ, ṣùgbọ́n arákùnrin kan tó pè òun pé kóun yọjú sóun níta, ohun tó ṣe fóun òun ò mọ̀ o, ṣùgbọ́n òun mọ̀ pé ìfipábánilòpọ̀ ó wáyé ní ọjọ́ náà. Arákùnrin náà sì sọ pé rárá, ó ní òun ò ṣe bẹ́ẹ̀ fóun, ṣé atẹ́gùn ló wá fóun lóyún ni? Arákùnrin ní ó dáa, Ọlọ́run á dájọ́ fún arákùnrin náà. Ìyẹn arákùnrin ló ń sọ bẹ́ẹ̀ fún ẹni tó fipá bá ọmọ yìí lò pọ̀, Olúwakẹ́mi. Ó wá béèrè lọ́wọ́ rẹ̀ ní arákùnrin, ó ní kí ló fẹ́ ṣe báyìí, ṣé ọ̀sán yìí ló fẹ́ máa tà ni? Ah, Olúwakẹ́mi ní ó wù mí kí n kàwé, ìwé yẹn gangan ló wù mí. Nínú arákùnrin dùn, ó ní òun á rán ẹ lọ ilé ẹ̀kọ́, òun á sì jẹ́ kó o kàwé tó débi tó bá wùn ọ́ láti kàdé. Ah, inú ẹ̀gbọ́n rẹ̀ dùn, ṣùgbọ́n o, ẹ̀gbọ́n Olúwakẹ́mi ní ẹ dákun, ẹ tẹ̀lé wa délé ọba, àwọn bá ní láti ṣèwádìí irú èèyàn tẹ́ ẹ jẹ́ o, torí àwọn kan wà tó jẹ́ pé ẹni bí ni wọ́n o, torí pé wọ́n fẹ́ pààyàn fi sowó, àwọn kan ti oore síwájú, lẹ́yìn náà wọ́n á lọ pa ẹni náà dànù. Arákùnrin náà tún ní òótọ́ lè sọ, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ẹni ibi tí wọ́n ń ba àwọn èèyàn tí wọ́n ní àníyàn dáadáa jẹ́, Ọlọ́run ò ní fi wọ́n pamọ́, Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín ni. Lẹ́yìn tí wọ́n sọ eléyìí, wọ́n gbéra wọn lọ sí ọ̀dọ̀ ọba. Àti wọ́n dé ọ̀dọ̀ kábíyèsí, wọ́n kí kábíyèsí. Kábíyèsí àti gbogbo àwọn ìjòyè tó wà ń bẹ̀ bí wọ́n wípé ṣé kò sí tá a rí yín o. Ó sì ṣàlàyé wípé arákùnrin ló lóun fẹ́ ran Olúwakẹ́mi lọ́wọ́ o, ṣé wọ́n sì mọ̀ pé ọmọ òkú ọ̀run ni, kó máa di pé àwọn aráàlú máa ní òun gbé àbúrò òun fólówó kan lòun ṣe ní kóun wá bí kóun ṣàlàyé o. Arákùnrin náà sì sọ tẹnu rẹ̀ pé òun fẹ́ ràn lọ́wọ́ ni. Kábíyèsí ní tó bá fẹ́ ràn lọ́wọ́, kò nílò láti lọ máa gbé lọ́dọ̀ ẹ̀, máa ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Ilé ẹ̀kọ́ tó bá fẹ́ lọ, mú lọ sí ilé ẹ̀kọ́ náà, kó sanwó, kí wọ́n máa sanwó, gbogbo ohun tó bá nílò kó máa fún un, yóò máa gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ. Ah, kò burú. Arákùnrin náà ní òun ti gbọ́ báyìí o, ló ṣe bẹ̀rẹ̀ sí ní owó ilé ẹ̀kọ́ Olúwakẹ́mi. Báyìí lolúwakẹ́mi ṣe ń lọ. Nígbà tí Olúwakẹ́mi dé ilé ẹ̀kọ́ yìí, wọ́n dá a padà sí SS1. Ó jẹ́ ìkan lára àwọn ọmọ tí máa ń kàwé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láìbírì lẹ́ẹ̀tì Olúwakẹ́mi, kò ń kọ́ rẹ̀, kò ń bá wọn rojọ́ káàkiri iléèwé, ó kọjú mọ́ ẹ̀kọ́ rẹ̀. Kódà àwọn tó ní ilé ẹ̀kọ́ náà ní tó bá ní kó mú ẹni méjì tí mò ń kàwé jù nílé ẹ̀kọ́ náà, Olúwakẹ́mi àti ọmọ kan ni. Ṣùgbọ́n o, nígbà tí wọ́n ṣe ìdánwò, èsì ìdánwò rẹ̀ ò dáa pẹ̀lú bó ṣe ń kàwé sí. Eléyìí lọ báyìí ní SS1, SS2, agídí gan ló fi bọ́ sí SS3. Ah, ara ta ẹni tó ní ilé ìwé yìí, ó pe ẹ̀gbọ́n Olúwakẹ́mi, ó ní nǹkan kan ṣe ọmọ yìí, ọmọ yìí ń kàwé gan, èsì ìdánwò rẹ̀ yìí dàbí ọmọ tí ò tiẹ̀ ń kàwé rárá rárá, kí ló lè ṣẹlẹ̀? Ha, ọ̀gá ilé ẹ̀kọ́ ìtara ó pe ẹ̀gbọ́n Olúwakẹ́mi, ó ṣàlàyé fún un. Tọ́ ọ̀rọ̀ yìí náà rí bákan lára ẹ̀gbọ́n Olúwakẹ́mi, kò yé, kò mọ ohun tó lè fà á. Òun náà sì pe ẹni tí ó ran Olúwakẹ́mi lọ́wọ́, ó ṣàlàyé fún un bákan náà. Ara ta ọkùnrin yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó pe àwọn dókítà tó mọ̀, wọ́n sì mú Olúwakẹ́mi lọ fún àyẹ̀wò, wọ́n sì ṣe àyẹ̀wò fún un. Àyẹ̀wò yìí náà fi hàn wípé nǹkan kan wà tó ń dí i lọ́wọ́ nínú ọpọlọ, tó jẹ́ pé ohun tó bá ń kà kò lè dúró níbẹ̀. Ah, wọ́n ṣe ìwádìí lọ́wọ́ Olúwakẹ́mi wípé ṣé ó ti mu oògùn olóró rí ni, àbó ti ṣe àwọn nǹkan kan nígbà kan rí tó ṣe àkóbá fún abala apá ibi ọpọlọ rẹ̀ yìí. Olúwakẹ́mi ní rárá, ṣùgbọ́n nǹkan tóun rántí ni wípé ó jọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóun lọ́jọ́sí, ọmọkùnrin yìí fi nǹkan kan sínú ọtí tó fóun mu ni. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò sí i, wọ́n rí wípé bẹ́ẹ̀ náà ni ohun tí ọkùnrin yìí fi sínú ọtí tó fún Olúwakẹ́mi lọ́jọ́ kìíní àná, ó ti ṣe àkóbá fún ọpọlọ rẹ̀. Lára àkóbá tó ṣe fún ọpọlọ rẹ̀ náà ni wípé ó ṣeé ṣe kó máa kàwé, kó má rántí ohun tó kà, tàbí nǹkan míì pàápàá tó bá gbé sí orí kó má rántí. Wọ́n sì dárúkọ àwọn oògùn tó máa ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, wípé àwọn oògùn kan wà tí àwọn ọmọ sọ̀rọ̀ ọkùnrin fi ń ṣe iṣẹ́ ibi fún àwọn ọmọ sọ̀rọ̀ ọlọ́mọge báyìí. Nígbà tí wọ́n bá fi oògùn náà bá ọmọ sùn tán, gbogbo ìlàkàyè rẹ̀ pátá kò ní rántí ohun tó ṣẹlẹ̀ títí títí tí wọ́n fi ṣe tán. Lẹ́yìn tí wọ́n ti ṣe tán pàápàá, abala ọpọlọ rẹ̀ wọn ò ní ṣiṣẹ́ déédéé mọ́. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ o. Ó dùn Olúwakẹ́mi àti ẹ̀gbọ́n rẹ̀ àti arákùnrin pàápàá, wọ́n sunkún o, nítorí ó ṣeé ṣe kí Olúwakẹ́mi má lè kàwé mọ́, ó sì wù kó lọ ilé ẹ̀kọ́ yunifásitì, àyàfi tó bá kọ́ iṣẹ́ ọwọ́. Abala inú ọpọlọ tí mo ń ká ìwé sára téèyàn máa fi lè gbé ìwé sórí pé ó dáa, mo kàwé, mo fẹ́ lọ ṣèdánwò, kí n gbogbo tó wà lórí mi kí n kọ sílẹ̀, abala oògùn ti ṣe ìpalára fún abala wọn. Ó mà ṣe. Kí ló ṣẹlẹ̀ sí Olúwakẹ́mi lẹ́yìn èyí o? Ẹ tara ṣàṣà kí ẹ lọ wo apá kejì Oyún Kẹ́mi ní abala Yorùbá Dùn tó bá kọ page. Ẹ gbọ́ wìrìwìrì. Ẹ má gbàgbé láti máa like, ẹ máa love, kẹ́ máa share.